Orúkọ mi ni Alhaji Rufai Ibrahim Waziri láti Ṣàgámù House of Community. À ń pè nǹkan tó ṣẹlẹ̀ ní Kano yìí, ọkàn wa, ọkàn gbogbo wa, torí pé election tó ṣe Kano, gbogbo àlàmọ̀ pé Abba ló wọlé, òun ni gómìnà Kano. Ṣùgbọ́n gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, tó jẹ́ pé àwọn tó ń wọlé, wọ́n fẹ́ fa wàhálà, tó jẹ́ pé tí wàhálà yẹn bá ṣẹlẹ̀, àwa táwà ní area wa, táwà ní Ṣàgámù àti gbogbo àwọn tó wá láti àwọn Oǹdó ni o, Èkìtì ni o, Ọ̀ṣun ni o, Lagos ni o, gbogbo àwọn Àríwá táwà ń bẹ̀, tí wàhálà yìí bá ṣẹlẹ̀, ó máa kàn wá bí. Torí yẹn là ń bẹ president wa Bọ́lá Tinubu, tó jẹ́ pé ibi àwa yìí, èmi yìí tí mo ń sọ̀rọ̀ yìí, Ṣàgámù náà bí mi sí, Ṣàgámù náà bí màmá mi sí. So àwa ń pe ọmọ wa Mr President Bọ́lá Tinubu, kó jọ tọrọ lọ, kó bá wa dá sí ọ̀rọ̀ Kánò yìí, wọ́n fi abalẹ̀ kó continue pẹ̀lú ìjọba tó ń ṣe. Ọlọ́run àtúbọ̀ wà pẹ̀lú wọn. Salamu alaikum.